Àmín. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú láti kà, a ó sì tún rí àwọn nǹkan mìíràn. Ní ẹsẹ̀ 13 tí Jésù ti wí fún tí Jésù ti sọ fún balógun ọ̀rún náà wípé máa lọ, bí ìwọ sì ti gbàgbọ́ bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. Mo gbàgbọ́ pé ó ń sọ yìí fún gbogbo wa lónìí. Máa lọ, bí ìwọ sì ti gbàgbọ́ bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. Ẹ̀yin Olúwa, ìwọ máa lọ, bí o ti gbàgbọ́ kí ó rí bẹ́ẹ̀ fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ lára dá ní wákàtí kan náà. Nígbà tí Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá aya rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà. Ó sì fi ọwọ́ bà lé ọwọ́, ibà sì fi í sílẹ̀, òun sì dìde, ó sì ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún wọn. Ẹsẹ̀ 16, nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀. Ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí náà jáde, ó sì mú àwọn olókùnrùn láradá. Kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun tìkára rẹ̀ gba àìlera wa, ó sì ń ru àrùn wa. Báyìí ọ̀pọ̀lọpọ̀ òtítọ́ wà. Ọ̀pọ̀lọpọ̀ òtítọ́. O lè wí pé àwọn òtítọ́ tí a lè ṣàlàyé níbí. Ṣùgbọ́n òtítọ́ ńlá tí a lè rí tí ìmọ́lẹ̀ rẹ̀ tàn ju gbogbo àwọn ìyókù rẹ̀ lọ ni pé àwọn èèyàn kan tí wọ́n gbàgbọ́ wípé ìfẹ́ Ọlọ́run ní láti wo àwọn kan sàn, ṣùgbọ́n ìfẹ́ rẹ̀ ní láti má wo àwọn mìíràn sàn. Wípé ṣe ni ó ṣe ìwòsàn fún ìyá ìyàwó Pétérù. Wò ó. Torí náà ìdí tí mo fi rí i pé ọ̀rọ̀ Ọlọ́run ń so èyí papọ̀ mọ́ bí ó ti wo ọ̀pọ̀ àwọn ènìyàn sàn ní kí o lè mọ̀ pé ìwòsàn wà fún àwọn èèyàn díẹ̀ tí a ṣe lóore, àbí ènìyàn pàtàkì gẹ́gẹ́ bí ìyá ìyàwó àpọ́stélì orí. Àmín. Torí náà lọ́jọ́ kan náà, ó jẹ́ ọjọ́ ìsinmi, lọ́jọ́ kan náà tí a wo ìyá ìyàwó Pétérù sàn lálẹ́, ìyẹn ni pé lẹ́yìn aago 6 ìrọ̀lẹ́ ní alẹ́, ìgbà tí àṣálẹ́ dé, ìyẹn ní aago 6, wọ́n gbé wá sọ́dọ̀ rẹ̀ ọ̀pọ̀ tó kún fún ẹ̀mí èṣù. Ó sì lé àwọn ẹ̀mí náà jáde pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ó sì wo gbogbo àwọn tí ó ń ṣe àìsàn sàn, àwọn tó wà nínú èrò náà. Kí ló dé tó fi ṣe? Ẹ jẹ́ kí a gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Kí èyí tí a sọ láti ẹnu Àìsáyà wá lè ṣẹ pé òun tìkára rẹ̀ gba àìlera wa, ó sì ń ru àrùn wa. Gẹ́gẹ́ bí mo ti wí, mo gbàgbọ́ gidigidi pé a fi èyí síbẹ̀ lẹ́bàá ibi tí a ti rí tó ń ṣèwòsàn fún ìyá ìyàwó Pétérù. Ṣùgbọ́n bí mo ti wí, ẹnìkan wí pé torí pé ó jẹ́ ìyá ìyàwó ọ̀kan lára àwọn àpọ́stélì ni. Àmọ́ kò wí pé òun tìkára rẹ̀ gba àìlera àti àrùn ìyá ìyàwó Pétérù. Àmín. Àbí èèyàn kan lè wí pé bí o bá lọ sí apá àkọ́kọ́ ẹsẹ̀ Bíbélì náà, adẹ́tẹ̀ tí ó wà níbẹ̀ tí ó bẹ̀rẹ̀ sí ṣiyèméjì tí ó wí pé bó bá fẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí dá yàtọ̀ gedengbe. Àbí balógun ọ̀rún. Adẹ́tẹ̀ náà jẹ́ Júù, balógun ọ̀rún sì jẹ́ kèfèrí àbí ará Róòmù. Torí náà Ọlọ́run fẹ́ fi agbára rẹ̀ hàn àwọn ará Róòmù kí wọ́n lè mọ àṣẹ rẹ̀. Bí àwọn mìíràn ṣe túmọ̀ rẹ̀ nìyí. Ṣùgbọ́n kí eléyìí má bàa kó iyè rẹ lọ, ó kó gbogbo rẹ̀ papọ̀ nígbà tó wí pé òun tìkára rẹ̀ gba ìlera wa. Kì í ṣe ti adẹ́tẹ̀, kì í ṣe ti ọmọ ọ̀dọ̀ balógun ọ̀rún nìkan, ẹ̀gbà, kì í ṣe àìsàn ibà ìyá ìyàwó Pétérù nìkan, òun tìkára rẹ̀ gba àìlera wa, ó sì ru àrùn wa. Nítorí ìdí èyí ni ó fi wo àrùn gbogbo àwọn tó wà nínú èrò náà sàn. Hallelujah. Dẹ́tí rẹ sílẹ̀, dẹ́tí rẹ sílẹ̀ sí àwọn ọ̀rọ̀ mi. Bíbélì kún fún àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Hallelujah. Ẹ̀yin Olúwa. Jésù ni mo fẹ́ràn láti gbé báyìí, ìfẹ́ Ọlọ́run nínú ìṣe. Kí ni ìfẹ́ Ọlọ́run? Ṣé ìfẹ́ Ọlọ́run ni láti wò mí sàn? Ibi tí a ti ń kùnà lọ́pọ̀ ìgbà nìyí bí o bá ń bá àwọn aláìsàn lò.
Mo ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ ìwòsàn fún ọdún 51 báyìí. Ó sì rí wípé ọ̀pọ̀ ìgbà ibi tí wọ́n máa ń fi orí ọ̀rọ̀ náà tì sí ni nípa ìfẹ́ Ọlọ́run. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ò kópa tiwọn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni irú èrò báyìí máa ń wà nínú agbárí wọn. Ó lè má jẹ́ ìfẹ́ Ọlọ́run láti wò mí sàn. Wò ó, mo mọ̀ pé Ọlọ́run máa ń wòsàn. Ṣùgbọ́n wò ó, irú àwọn èèyàn báwọn yìí, wọn ò tí ì dẹ́tí wọn sílẹ̀ sí àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Bí o bá ń dẹ́tí rẹ sílẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run, ó mọ̀. Mo fẹ́ràn láti sọ báyìí, Jésù wípé n ò wá láti wá ṣe ìfẹ́ ara mi, ṣùgbọ́n ìfẹ́ ẹni tí ó rán mi. Torí náà, ṣé ìfẹ́ Ọlọ́run ni ó ń ṣe yẹ̀ wò? A máa ń wò ó dáadáa lọ́pọ̀ ìgbà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti máa ń wí, torí pé mo jẹ́ mùdùnmúdùn ẹran ò túmọ̀ sí pé n ò ní tún jẹ, kódà n ó tún jẹ lálẹ́ yìí. N ò ní wo ti pé mo ti jẹ rí. Ọ̀rẹ́, nípa fífún ara rẹ lóúnjẹ lóòrèkóòrè ni yóò jẹ́ kó lókun. Àmín. Bíbọ́ ẹ̀mí rẹ láì dáwọ́ dúró. Àmín. Hallelujah ni yóò jẹ́ kó lókun. Àti ìgbàgbọ́. Bí o bá ń bọ́ pẹ̀lú ìwòsàn àtòkè wá, ò ń kọ́ ìmúláradá sínú àgọ́ ara rẹ ni, sínú ẹran ara rẹ, torí ọ̀rọ̀ mi jẹ́ ìmúláradá sí ẹran ara wọn. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38. Pẹ̀lú ìtàn yìí lọ́kàn, rántí dẹ́tí sí ọ̀rọ̀ mi. Pẹ̀lú ìtàn yìí lọ́kàn, n ò wá láti ṣe ìfẹ́ ara mi, ṣùgbọ́n ìfẹ́ ẹni tí ó rán mi, Jésù wí. Bọ́lọ́run ṣe fàmì òróró yan Jésù ti Násárẹ́tì, ẹni tí ó ń kiri ṣoore, ó ń ṣe dídára gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú torí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ronú bí ó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run ló ń ṣe nígbà tí ó ń kiri ṣoore tó sì ń ṣe dídára gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Ronú bí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run láyé. Àmín. Mo gbàgbọ́ bẹ́ẹ̀, ìwọ ńkọ́? Mo ní mo gbàgbọ́ bẹ́ẹ̀, ìwọ ńkọ́? Mo gbàgbọ́ bẹ́ẹ̀, ìwọ ńkọ́? Bẹ́ẹ̀ ni, bí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run láyé. Báyìí, ṣé ìfẹ́ Ọlọ́run ti yàtọ̀? Rárá, rárá. Wo ẹsẹ̀ Bíbélì náà ti tó fúnra rẹ̀. Òun nìkan ti tó láti dá wa lójú pé ìfẹ́ Ọlọ́run ní láti wò wá sàn lónìí. Báyìí, òye mìíràn nìyí, ẹ jẹ́ ká wò láti bí oní Bíbélì rẹ pẹ̀lú rẹ. Ṣí i sí ìwé Hébérù. Mo máa ń ka ẹsẹ̀ Bíbélì yìí lọ́pọ̀ ìgbà, wọn ò sì mọ̀ bóyá àṣìṣe ni. Kà wọ́n kí o sì fàlà sí wọn, ẹ̀yin Olúwa. Kọ wọ́n sínú gbùngbùn ọkàn rẹ. Báyìí, lọ sínú ìwé Hébérù orí àkọ́kọ́, ẹsẹ̀ àkọ́kọ́. Ọlọ́run. Gbogbo èèyàn wípé Ọlọ́run. Báyìí a mọ̀ wípé Ọlọ́run bàbá wa nìyí, torí a ti dàtún bí. Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà sọ̀rọ̀ nígbà nì tí ó ti pa àwọn wòlíì bá àwọn bàbá wa sọ̀rọ̀. Ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti ipasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀. Àmín. Báyìí nígbà náà, Jésù ni Ọlọ́run tí ó ń bá wa sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Huh?
Ṣó tọ̀nà? Jésù ni Ọlọ́run tí ó ń bá wa sọ̀rọ̀. Kí ló ń sọ? Nígbà tí ó ń kiri ṣoore tó ń wo àwọn tí èṣù ń pọ́n lójú sàn, kí ni ó ń sọ? Ṣé ìfẹ́ Ọlọ́run ni láti wo díẹ̀ sàn, láti má wo gbogbo èèyàn sàn? Rárá, rárá. Kí wá ni ohun tó ń sọ? Ọlọ́run gbìyànjú láti fi wọn àwọn ènìyàn àti láti sọ fún wọn wípé èmi, bàbá yín ọ̀run tó fẹ́ràn yín. Kí ni ohun tó ń sọ? Nígbà tí ó bá sọ̀rọ̀ nípa Jésù, a ṣàgbéyẹ̀wò rẹ̀ ní Mátí orí 7, ó wípé ǹjẹ́ bí ẹ̀yin tí ṣe ènìyàn búburú bá mọ bí a ti fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ lọ́run ó fi ohun rere fún àwọn tí ó béèrè. Kí wá là ń sọ? Ó ń wí pé ìwọ gẹ́gẹ́ bí bàbá ṣe fẹ́ràn àwọn ọmọ rẹ, tí ó fẹ́ ohun tí ó dára fún wọn, tó ń fi nǹkan dídára fún wọn. Bẹ́ẹ̀ ni èmi, bàbá yín lọ́run, ẹ̀yin Olúwa, fẹ́ràn àwọn ọmọ mi. Ó tún jù bẹ́ẹ̀ lọ, mélòó mélòó, mélòó mélòó, mélòó mélòó, mélòó mélòó. Hallelujah.
Ẹ̀yin mélòó bí ọmọ ìkókó àbí ọmọ tẹ́ ń gbé lọ́wọ́ bá ń ṣe àìsàn ibà lágbára láti lè wòsàn bí ó bá lè ṣe é? Ṣé o lè ṣe wòsàn? Olúwa ṣe pọ́lọ́run lè ṣe é. Kí wá ló dé tọ́lọ́run tí ì ṣe é? Ọlọ́run kọ́ ló láṣẹ, ìwọ ló láṣẹ. Bí o bá gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ tí o sì fààyè gbà láti ṣe é, yóò sì ṣe é. Ohun tí o bá fààyè gbà Ọlọ́run ni yóò ṣe. Ó Ọlọ́run ní gbogbo agbára, ó lè ṣe ohun tó bá fẹ́ ṣe. Rárá, bí ó bá lè ṣe ni yóò pọ̀ lẹ́nu mọ́ ńgbà míì. Àmín. Rárá, Ọlọ́run lágbára láti ṣe ohun gbogbo. Rárá, bí ó bá lè ṣe ni yóò mọ̀ san ìdá mẹ́wàá rẹ̀.
That's right.
Èèyàn kan wí fún mi wípé ẹnìkankan ní Oklahoma ní ponú bí èyí. Ẹ má ò fẹ́ ẹnìkankan, èèyàn kan ní Texas ni. Ó wí fún mi nígbà náà nígbà tí wọ́n ja ogun àgbáyé kejì, ó mọ̀. Ó lóun ò gbàgbọ́ pé èmi ni mo kọ́kọ́ sọ nǹkan síwájú, ó sì wá bá mi, ó wí pé òun fẹ́ sọ nǹkan fún mi. Mo sì wí pé kí ó sọ, ó wí pé òun ò gbàgbọ́ nínú okòòwò ká máa san ìdá mẹ́wàá. Mo ní Hitler náà gbàgbọ́. Mussolini, arákùnrin Stalin àbí Èṣù, mo wí pé àárín àwọn tó wà nìyí. Ó wò mí bí ẹni pé mo fi àkísà tútù gbá ojú rẹ̀. Ó ń ṣẹ́jú bí ọ̀pọ̀lọ́ tó wà nínú ìjì West Texas. Ó mirí lẹ́ẹ̀mejì, ó wí pé ó dàbí pé òótọ́ ni, ó sì bá tiẹ̀ lọ. Àmín. Ẹgbẹ́kẹ́gbẹ́ tí ò yẹ leléyìí àbí bẹ́ẹ̀ kọ́?
Huh?
Àmín. Mo wí pé àmín. Kí ló dé tó fi bá tiẹ̀ lọ báyìí? Bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ ṣáà ní ẹ̀yin Olúwa. Àmín, àmín. Bẹ́ẹ̀ ni ibi tí a fi orí rẹ̀ tì sí ni bí ó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run, bí ó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run yóò ṣe é. Bó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run ni láti wò mí sàn, yóò wò mí sàn, ṣùgbọ́n kò wò mí sàn, torí náà kì í ṣèfẹ́ rẹ̀. Wò ó, Ọlọ́run àbí Jésù kọ́ ni ó ní àṣẹ lọ́wọ́. Nílé rẹ ìwọ ni. Ara jẹ́ ilé tó ń gbénú rẹ̀. Ìwọ ló láṣẹ lórí ilé náà, wọn ò láṣẹ lórí rẹ̀, ìwọ ni. O lè jẹ́ kí Ọlọ́run àbẹ́ṣù wọlé. Àti pé nílé rẹ, ìwọ ló wà nípò àṣẹ. Ẹni tó bá jẹ́ olórí ilé, ẹ̀yin Olúwa, ló wà nípò àṣẹ. Ìwọ ló sì láṣẹ. Ìdí nìyí tó fi lè gbàgbọ́ fáwọn ọmọ rẹ̀ nígbà tán wà lọ́mọwọ́. Bí wọ́n bá ti dàgbà tí wọ́n sì gbéyàwó tí wọ́n sì nílé tiwọn, àwọn náà láṣẹ lórí ilé wọn. Ìyá àti bàbá ò láṣẹ lórí rẹ̀ mọ́. Ìdí nìyí tọ́lọ́run fi ṣàgbékalẹ̀ rẹ̀ látètè kọ́ ṣe. Ṣé o fààyè gbà kí n sáré yàbàrà nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ìgbà mìíràn àwọn nǹkan báwọn ìyá máa ran kókó ọ̀rọ̀ lọ́wọ́. Ṣùgbọ́n bí àwọn èèyàn bá gbọ́ sí ìwé mímọ́, róye wàhálà. Ó fẹ́ẹ̀ jẹ́ pé gbogbo wàhálà ayé yìí jẹ́ àfọwọ́fà ènìyàn ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú èṣù pẹ̀lú. Gbogbo ẹkún tà ń sun ìmọ̀tara ẹni nìkan ni. Bí àwọn èèyàn ò bá ṣe ohun tí Bíbélì wí, ohun tán ní láti ṣe ni láti ṣe ohun tí Bíbélì wí, ìbá yọ wọ́n nínú ọ̀pọ̀ àjálù. Àmín. Padà sí bẹ̀rẹ̀ kí o sì rí ohun tí Ọlọ́run wí. Genesis ní ìwé ìbẹ̀rẹ̀. O mọ̀ àbí bẹ́ẹ̀ kọ́? O mọ̀ àbó mọ̀? Ṣí Bíbélì rẹ sí Genesis orí 2 kí o sì rí ohun tí Ọlọ́run ní láti sọ. Kíyèsí bí nínú Genesis orí 2, bẹ́ẹ̀ ni a parí ọ̀run òun ayé àti gbogbo ogun wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn náà ẹsẹ̀ 4, ìtàn ọ̀run òun ayé ni wọ̀nyí. Lé ọjọ́ tí Olúwa Ọlọ́run dá ayé òun ọ̀run, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ìgbà náà ni Bíbélì sọ fún wa wípé kò dára, ní ẹsẹ̀ 18, kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́ gbogbo àti ẹyẹ ojú ọ̀run gbogbo, ó sì mú wọn tọ̀ Ádámù wá láti wo orúkọ tí yóò sọ wọ́n. Orúkọ kórúkọ tí Ádámù sì sọ olúkúlùkù ẹ̀dá alààyè, òun lé orúkọ rẹ̀. Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run àti ẹranko ìgbẹ́ gbogbo ní orúkọ. Ṣùgbọ́n fún Ádámù a kò rí olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un.
Olúwa Ọlọ́run sì mú oorun ìjìká kun Ádámù. Ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dípò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú tọkùnrin náà wá. Ádámù sì wí pé, èyí lé egungun nínú egungun mi, ẹran ara nínú ẹran ara mi. Obìnrin ni a ó máa pè é nítorí tí a mú jáde láti ara ọkùnrin wá. Ohun tí mo fẹ́ kó mọ̀ nìyí. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀. Ìyá máa ṣẹ́gun ìyá ọkọ lọ́pọ̀ ìgbà. Torí náà ọkùnrin náà lọ, arábìnrin náà ní láti lọ, yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀. Yóò sì faramọ́, faramọ́. Ṣé o mọ̀ túmọ̀ faramọ́? Wá a lọ, má jẹ́ ó jẹ́ mi ni wọ́n ṣe gbogbo ìwádìí náà fún ọ. Ní èdè tó rọrùn, dì í mú, gbá a mú, má ṣe jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Faramọ́ aya rẹ̀, wọ́n sì di ara kan. Nǹkan kan náà ní fóbìnrin náà. Èèyàn kan sọ nípa, ó dùn mí pé irú ẹni bẹ́ẹ̀ wá sí Rẹ́mà, ó sì tún jẹ́ aláìmọ̀kan síbẹ̀. Wọ́n ní ọkàn tí ó dára torí tó gbófo. Ó parí ẹ̀kọ́ ní Rẹ́mà. Níbí, ó gbéyàwó, kò lọ́pọlọ tó tó láti fi ìyá àti bàbá rẹ̀ sílẹ̀. Kó tó mọ̀, láàrin ọdún 1 sí 2 ìgbéyàwó dàrú. Òun ni ó ṣokùnfà nítorí pé ìyàwó dúró pẹ̀lú rẹ̀. Ó dẹrù rẹ̀ síta. Mo wí pé wò ó. Mo wí pé èyí kò yé mi torí pé lákọ̀ọ́kọ́ nígbà tó ṣe àìgbọràn, ó ti ṣílẹ̀kùn fèṣù. Lákọ̀ọ́kọ́ ó yẹ kó fi ìyá àti bàbá rẹ̀ sílẹ̀, kò yẹ kó gbé lọ́dọ̀ wọn. Wọn ò wí pé wọn ò lè gbé nínú ìlú kan náà, mò ń sọ nípa gbígbé lábẹ́ òrùlé kan náà pẹ̀lú wọn kí o sì wà ní abẹ́ àṣẹ wọn. Ǹjẹ́ ò ń gbọ́ mi? Bí ó bá rọrùn fún ọ láti ṣàìgbọràn sọ́lọ́run lọ́nà kan, yóò rọrùn láti ṣe lọ́nà míì. Bí o bá ti ṣàìgbọràn, ó ti fààyè gba èṣù. Ó sàn kí o tẹ́tí sí ohun tí Bíbélì sọ. Àmín. Jẹ́ kí Bíbélì láṣẹ pátápátá. Torí náà, wọ́n padà síbi tá a ti bẹ̀rẹ̀ ká tó mẹ́nu kúrò. Ìwọ wò ó láṣẹ lórí ilé rẹ, tí àwọn ọmọ rẹ bá sì wà níbẹ̀, wọ́n wà lábẹ́ àṣẹ rẹ. Ṣùgbọ́n bí wọ́n bá ti dàgbà tí wọ́n sì gbéyàwó, tí wọ́n sì ń dá gbé, wọ́n láṣẹ lórí ilé tiwọn, kì í ṣèwọ. Nínú ẹ̀mí, nínú ara àbí lọ́nàkọnà, ọ̀pọ̀ ìgbà àwọn èèyàn gbìyànjú ni wọ́n ṣe ń bọ́ sínú wàhálà. Ṣùgbọ́n ohun tí o bá fàyè gba Ọlọ́run láti ṣe nínú ilé rẹ nìkan ni yóò ṣe. Nítorí ó dá ènìyàn, ó sì fún lómìnira. Ó wí pé mo dúró lẹ́nu ilẹ̀kùn, mo sì ń kàn, bí ẹnikẹ́ni bá fẹ́ kí ó ṣílẹ̀kùn ọkàn rẹ̀. Kódà ìgbà tí ó bá di Kìrìsìtẹ́nì tán, ó sọ òmìnira rẹ̀ nù, ó sì ní. O lè dẹ etí rẹ sí ọ̀rọ̀ Ọlọ́run bí o bá fẹ́, o sì lè di etí rẹ pẹ̀lú. Torí náà, bí o bá jẹ́ ó ṣeé ṣe, ó wí pé mélòó mélòó ẹ̀yin tí ẹ kún fún ìwà búburú, gbọ́ àwọn ọ̀rọ̀ rẹ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin tí ṣe ènìyàn búburú bá mọ bí a ti fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ lọ́run yóò fohùn rere fáwọn ọmọ rẹ̀, rárá, àwọn tó béèrè. Ó sì mọ̀ pé nípa ìgbàgbọ́ lélẹ́yìí bí ó bá ka àwọn ẹsẹ̀ tó yí i ká. Àmín. Torí náà, ó fẹ́ ṣe é àmọ́ kò lè ṣe àfi tó o bá fààyè gbà á. Nítorí náà béèrè lọ́wọ́ rẹ̀. Olúwa ṣeun pé ó lè ṣe é, Olúwa ṣeun pé yóò ṣe é. Hallelujah. Torí náà, Ọlọ́run tí ó lo oríṣiríṣi ọ̀nà ní ọgọọgọ́rùn-ún fi bá àwọn bàbá wa sọ̀rọ̀ nípa àwọn wòlíì. Ó ti bá wa sọ̀rọ̀ nígbà ìkẹyìn yìí. Ó ti bá wa sọ̀rọ̀ nípa ọmọ rẹ̀. Lẹ́yìn náà Jésù nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, òun ni Ọlọ́run tó ń bá wa sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló ń sọ fún wa? Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38. Nígbà tó ń kiri ṣoore tó ń ṣe dídára fáwọn téṣù ń pọ́n lójú, ó ń wí fún wa pé èṣù lẹni tí ń pọ́nni lójú. Ọlọ́run sì lolùgbanisílẹ̀. Jésù lolùgbanisílẹ̀. Ọlọ́run yàn láti jẹ́ olùdánisílẹ̀. Ẹ̀yin Olúwa, Jésù lolùwòsàn. Torí náà bó làwọn nǹkan wọ̀nyí tí ń wá àwọn ayé àpè ní ìyanu. Ìyanu èyí, ìyanu ìyẹn. Kò sí ìyanu kankan bí o bá wọnú ìwé ìyanu.
Ẹ̀yin Olúwa yóò fi àṣírí ìyàlẹ́nu náà hàn ọ́. Àmín. Hallelujah. Torí.